Tí Sunday bá dẹ̀ ní ọmọ ogun tó fẹ́ wá bá wa jà, kó wá bá wa jà. Òun gẹ́ ò ní gbọ́ pé mo wà ń bí, kó wá.
Ẹ yẹ kí fídíò yìí dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho wípé ìjà ilẹ̀ tó bá jà ní ìlú Ẹ̀sà Òkè, tó sọ pé àwọn máa kó ogun wọ ìlú Ẹ̀sà Òkè, wípé kì í ṣe ìjà tó tọ́ o, ó wrong gidi gan ni.
A wà níbi àṣà o. Tó bá ṣẹ̀lú wa ní ká máa bọ̀. Ṣé tá a bá kó tọ́ọ̀gì wá, wọn ò lè wá bí? Láì mú ọlọ́pàá wá, wọn ò lè wá bí? Láago 1 òru màá wà ń bí, ní ìdájí màá wà ń bí. Ẹ̀rù òbodò ẹni bá máa fẹsẹ̀ bọ́ ni.
Sunday Igboho ó ní láti máa sọ wípé òun máa kó àwọn jàǹdùkú wá sí ìlú mi, wípé wọ́n á pa ìlú yìí rẹ́, tó yẹ pé kò ní kú ìkankan.
Ọ̀rọ̀ tí Sunday wá sọ ní ilẹ̀ bàbá wa ń bí, ẹ bá sọ pé kó padà, òdì àdáni.
Ìyẹn Sunday Igboho.
Kó padà, òdì àdáni.
Tí wàjà kan tó wá mú ìwé pé bàbá ló fi jọba, ṣóòkú ló fi yàn jọba ni? Ìwé ọwọ́ ẹ̀, bàbá tó dẹ̀ ṣẹ̀ jọba yìí, ó wà lórí àpèrè, kò ti wà nílé ibi tí wọ́n ti ní gbẹ̀pẹ̀ bí tí ò tí ì jáde. Mo wà pẹ̀lú wọn lọ́jọ́ tá à ń gbọ́ announcement nílé bàbá Ògbóni. Sọ́ta ló fi jọba.
Nínú ọ̀rọ̀ Sunday, ó ní wọ́n pa àwọn kan, ẹ̀sà òkè òkè pààyàn, ẹ̀sà òkè òkè pààyàn o. Nígbà tán yọ̀ tí inú wọn dùn páwọn ríbọn gbé, tán yan sókè lójoojúmọ́, tán pàdé wa lọ́nà oko, tán dá wa padà láti padà dọ̀bálẹ̀ fún Tìmílẹ́yìn, náà pàdé màlúù onímàlúù, wọ́n jẹ màlúù onímàlúù, onímàlúù náà jẹ́ dojú ìjà kọ wọn. Ẹ ṣé o.
A kú dédé àsìkò ìjáre ní gbogbo ibikíbi tẹ́ bá tuntun láǹfààní láti máa wo ìkànnì yìí. Benjamin Olúwaṣẹ́gun Olúwapàmẹ́rin lórúkọ mi. Tó bá yẹ pé first time títí ní eléyìí tẹ́ máa darapọ̀ mọ́ ìkànnì Lovers and TV Legacy, ẹ bá subscribe sí ẹ̀wẹ̀gbẹ́ rẹ̀ ọ̀hún, ẹ máa kọ̀ọ̀kan níbẹ̀ tó lè bá máa pè ní notification bell. Ẹ bá wa tẹ́ bá tẹ̀ tán kọ́ yóò gbọ́ option mẹ́ta kan wá tí ń bẹ lókè òun kẹ́ mú option A, L àti L tó lè bá máa pè ní option all nǹkan bá wa tẹ̀. Tẹ́ bá ti tẹ̀ tán, èèyàn rẹ̀ ẹ láǹfààní láti máa wo ìkànnì yìí ní gbogbo ìgbà táwọn ìtàn bá ti jáde.
Tí Sunday bá dẹ̀ ní ọmọ ogun tó fẹ́ wá bá wa jà, kó wá bá wa jà. Òun gẹ́ ò ní gbọ́ pé mo wà ń bí, kó wá.
Ẹ yẹ kí fídíò yìí dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho wípé ìjà ilẹ̀ tó bá jà ní ìlú Ẹ̀sà Òkè, tó sọ pé àwọn máa kó ogun wọ ìlú Ẹ̀sà Òkè, wípé kì í ṣe ìjà tó tọ́ o, ó wrong gidi gan ni.
A wà níbi àṣà o. Tó bá ṣẹ̀lú wa ní ká máa bọ̀. Ṣé tá a bá kó tọ́ọ̀gì wá, wọn ò lè wá bí? Láì mú ọlọ́pàá wá, wọn ò lè wá bí? Láago 1 òru màá wà ń bí, ní ìdájí màá wà ń bí. Ẹ̀rù òbodò ẹni bá máa fẹsẹ̀ bọ́ ni.
Sunday Igboho ó ní láti máa sọ wípé òun máa kó àwọn jàǹdùkú wá sí ìlú mi, wípé wọ́n á pa ìlú yìí rẹ́, tó yẹ pé kò ní kú ìkankan.
Ọ̀rọ̀ tí Sunday wá sọ ní ilẹ̀ bàbá wa ń bí, ẹ bá sọ pé kó padà, òdì àdáni.
Ìyẹn Sunday Igboho.
Kó padà, òdì àdáni.
Tí wàjà kan tó wá mú ìwé pé bàbá ló fi jọba, ṣóòkú ló fi yàn jọba ni? Ìwé ọwọ́ ẹ̀, bàbá tó dẹ̀ ṣẹ̀ jọba yìí, ó wà lórí àpèrè, kò ti wà nílé ibi tí wọ́n ti ní gbẹ̀pẹ̀ bí tí ò tí ì jáde. Mo wà pẹ̀lú wọn lọ́jọ́ tá à ń gbọ́ announcement nílé bàbá Ògbóni. Sọ́ta ló fi jọba.
Nínú ọ̀rọ̀ Sunday, ó ní wọ́n pa àwọn kan, ẹ̀sà òkè òkè pààyàn, ẹ̀sà òkè òkè pààyàn o. Nígbà tán yọ̀ tí inú wọn dùn páwọn ríbọn gbé, tán yan sókè lójoojúmọ́, tán pàdé wa lọ́nà oko, tán dá wa padà láti padà dọ̀bálẹ̀ fún Tìmílẹ́yìn, náà pàdé màlúù onímàlúù, wọ́n jẹ màlúù onímàlúù, onímàlúù náà jẹ́ dojú ìjà kọ wọn. Ẹ ṣé o.
Ní ọdún tó lọ, a ṣàdédé rí àwọn ará ìlú Iléṣà tán kó wàhálà dé, tán ní àwọn ni wọ́n ní ilẹ̀ tí wọ́n fi ń jẹ baálẹ̀ sí.
Ok, ẹ̀yin gangan ni baálẹ̀ bí?
Èmi ni baálẹ̀ bí. Ọwá mìíràn ọ̀fẹ̀sà òkè ló fi mí jẹ baálẹ̀ síbì láti bí ọdún 6 sẹ́yìn, nígbà tí ẹni tó wà ńbẹ̀ tó gbéṣẹ̀. Ó wá di wípé ṣàdédé la rí pé wọ́n ní wọ́n fẹ́ fi Tìmílẹ́yìn Àjàyí jẹ ọba Ọ̀rọ̀pá, èyí tó yẹ pé àwa máa ń jẹ baálẹ̀ ní oríko yìí, torí pé kò tó ìlú tán ń jẹ ọba sí. Ìgbà tó yá, a rí pé wọ́n kó àwọn ìjàǹdùkú wá sí ìlú yìí, tó yẹ pé gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́, wọ́n lé wọn, wọ́n fi ìbọn pa bàbá bíi mẹ́ta kan tó yẹ pé tó jẹ́ ọmọ Nínú ìlú yìí.
Tó jẹ́ ọmọ Ẹ̀sà Òkè. Nínú ìlú yìí náà.
A dẹ̀ mú a report fún àwọn ọlọ́pàá, kò sí nǹkan tán ṣe sí. A lọ sí commissioner of police, a report, kò sí nǹkan kan tán ṣe sí. Ìgbà tá a bá fi máa débì, àwọn táùtù yẹn, wọ́n á ti mú, wọ́n á ti gbé gbogbo àwọn nǹkan ìjà olóró wọn, wọ́n á ti gbé pamọ́ lóríṣiríṣi ọ̀nà tó yẹ pé tán fi mú. Ṣàyédé la wá rí pé ní February 2 la rí pé wọ́n tún wọ ìlú Ẹ̀sà Òkè, tán bẹ̀rẹ̀ sí yìnbọn sí àwọn ènìyàn. Wọ́n yìnbọn lọ́tún, ọ̀pọ̀lọpọ̀ ló farapa.
Mo gbọ́ sí yẹn, mo gbọ́ gbà yẹn.
tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ kú, àwọn tó sì wà ní ọgbà ìwòsàn sì wà ń bẹ̀, ẹlòmíì kò lè rìn. Gbogbo nǹkan yìí, ìjọba dẹ̀ bá wa dá sí. Wọ́n ní ká fi sùúrù ṣe. Wọ́n yan panel wípé ó dáa o, àwọn ìgbìmọ̀ tó yẹ pé wọ́n lè bá wa settle ọ̀rọ̀, tán máa ń settle ọ̀rọ̀ lórí Nǹkan bí eléyìí. Ṣùgbọ́n ṣàdédé la rí pé ìbájáde panel, ìjọba ò sọ síta, wọn ò sọ pé nǹkan báyìí Bẹ́ẹ̀ ni, wọn ò sọ síta pé nǹkan báyìí ni ó ṣẹlẹ̀, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀.
Ìyẹn tí wọ́n bá bọ̀ láti bẹ̀.
A wá rí wípé ìjọba gan, torí èmi wò pé ó yẹ kán sọ ohun tí wọ́n bá jáde nínú ìgbìmọ̀ wọn. Ìjọba, a ò mọ̀ báyá ẹ̀yìn àwọn Tìmílẹ́yìn Àjàyí Ìdóná wà, bóyá àwa tá a nílẹ̀ gangan gan, bóyá Náà wà lẹ́yìn wa.
Náà wà lẹ́yìn yín.
Láìpẹ́ yìí, ní ọjọ́ bíi 5 sí ẹ̀yìn, la rí pé ọmọ Tìmílẹ́yìn yìí tó tún gbé Sunday Igboho wá sí ìlú mi.
Wá sí láti Ọ̀yọ́?
Láti Ọ̀yọ́.
Wá sí Ọ̀ṣun State lẹ́sà Òkè.
Bẹ́ẹ̀ni. Ìgbà tó gbé Sunday Igboho wá, Sunday Igboho sọ oríṣiríṣi, tó ní òun máa pa ìlú mi run.
Ìlú Ẹ̀sà Òkè.
Bẹ́ẹ̀ ni, ó lóun máa pa ìlú Ẹ̀sà Òkè run. Wọ́n rí pé torí pé ọba wa ó wàjà, wọ́n ṣe wá fi orí ọ̀fẹ́ yìí láti wá ja ìjà tó jẹ́ pé kò tọ́ sí wọn. Sunday Igboho ó ní láti máa sọ wípé òun máa kó àwọn jàǹdùkú wá sí ìlú mi, wípé wọ́n á pa ìlú yìí rẹ́, tó yẹ pé kò ní kú ìkankan. Òun lèmi náà ṣe ké gbàgbàrè láti wípé kí ìjọba tán gbà mí, tán ràn mí lọ́wọ́. Kò sẹ́ni tá a ní, ìjọba náà là ń wò. Àwa ò lágbára láti jà, ṣùgbọ́n à ń wojú ìjọba kán lè gbèjà wa. Kì í ṣe pé a bẹ̀rù Sunday Igboho, àwa ò bẹ̀rù Sunday Igboho. Òun náà ti gbọ́rọ̀ Ẹ̀sà Òkè rí, á mọ̀ wípé Ẹ̀sà Òkè ń ṣe kékeré. Òun a ò fẹ́ jà. Bí ìjọba ṣe sọ pé ká má jà, òun la ṣe ní sùúrù.
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ báyìí ni wípé ìlú tá a wà yìí gan kò tó ìlú tó ń jẹ ọba sí.
Kò tó ìlú tó ń jọba sí.
Baálẹ̀ náà ń jẹ nínú ìlú yìí.
Bẹ́ẹ̀ ni, baálẹ̀ là ń jẹ nínú ìlú yìí láti ilẹ̀.
Ẹ̀hẹ́n, so ẹ ṣe, inú mi dùn sí ọ̀rọ̀, ṣùgbọ́n tí a rí àgbàlagbà tó lè sọ bí àwọn tá à ń sọ̀rọ̀ nípa àwọn Tìmílẹ́yìn Àjàyí àti àwọn èèyàn yìí, àgbàlagbà tó lè ṣàlàyé fún wa bọ́n ṣe dé orí ilẹ̀ yìí gangan gangan, ṣé wà láàrin wa?
Àgbàlagbà wà, bàbá ní bàbá Lẹ́gbẹ́lẹ́yẹ.
Ẹ̀hẹ́n. Daddy, ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ ṣé.
Wọ́n ní ẹ mọ̀ nípa ìtàn bíi dáadáa.
Bẹ́ẹ̀ni.
Torí ohun tí mo fẹ́ kẹ́ ṣàlàyé fún mi lẹ́kùnrẹ́rẹ́ gangan nìyẹn, wípé báwo ni àwọn ará Iléṣà ṣe wá tán wá ń jà lórí ilẹ̀ yín ní ìlú Ẹ̀sà Òkè.
Ṣáájú, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé Ọlọ́run lọ́ba tó ní ohun gbogbo. Ṣùgbọ́n àwọn bàbá wa, àwọn náà ti ṣe àánú, àánú tó ṣe, ẹ wá rolẹ̀, ẹ wá jẹun náà ṣe nígbà náà.
Fún àwọn.
Fún àwọn wọn èyí tí ẹ̀ tún ṣe Iléṣà gan, kòrókòrò àìsí bẹ̀tì oríko Iléṣà náà ń gbé. So àwọn bàbá wa ní ọ̀rẹ́ nínú wọn, wọ́n ké gbàjarè, wọ́n ní àwọn fẹ́ ibi táwọn ó ti dá oko.
Táwọn lè fi máa dá oko àwọn jẹ.
Táwọn máa jẹun. Òun ni wọ́n fi débí, òun ni àwọn bàbá wa fi débí, ẹni wọ́n fi gbà wọ́n síbí pé ọ̀rẹ́ mi wá, ìwọ náà máa bọ̀, ọ̀rẹ́ kìíní náà mú mi ọbẹ̀ náà ṣe débí léde kan sá. Torí lórí ilẹ̀ tí mo wà yìí, mo ti ń lo 72 years ńbẹ̀ now.
Ọpẹ́ ní fọ́lọ́run, daddy.
So kò sí nǹkan kan tó rú mi lójú, àbá bàbá mi níbẹ̀.
So ẹ̀yin gan ẹgbẹ́ nínú ibi ìrí.
Bẹ́ẹ̀ ni. Ohun tó ṣẹlẹ̀ ní pé bàbá kan wà níbi bíi, òun náà pè ní Ajẹ́rìí láyé oníṣòkòtò péńpé. Òun ló máa ń gba gbogbo tí àwọn bàbá rẹ̀ á fún láṣẹ láti máa gba owó orí ní àwọn tó ń gbénú àbáyé, wọ́n máa ń kó lọ sí ààfin Lẹ́ṣà Òkè.
Ẹ dúró, bàbá tẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí, Aráàlú wo ni?
Bẹ́ẹ̀ ni. Iléṣà ló ń gbé.
Iléṣà ló ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó máa ń wá.
Ó wá tọrọ òkú Ní àwọn bàbá rẹ̀ á fi ṣe.
Ó wá tọrọ oko ń bì. Wọ́n san ìsákọ́lẹ̀ fún Ẹ̀sà Òkè. Wọ́n ṣe dáko níbí lọ́dọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àtowó orí.
Àtowó orí.
Ẹ̀sà Òkè láàfin Ọwá mìíràn ni gbogbo ẹ̀ ń lọ. Ìgbọ́n ṣe lóde ṣàdédé yà wá lẹ́nu náà tẹ́ wọ́n gbé kókó.
Wọ́n kàn dá oko.
Oko àròjẹ náà ń dá o. Agbọ́ lẹ́nu ọjọ́ 3 yìí, bàbá tán ní ó wá dàgbálẹ̀ síbi bíi kan ní Sunday Igboho gbé wá tó wá ń ṣe ẹnì kan gbé wá kó wá júwe oko òbí rẹ̀ tàbí oko kòkó ẹ̀ níbi bí. Àròjẹ ni àwọn bàbá wá fún wọn.
So tó já sí wípé gbogbo wípé wọ́n gbẹ kòkó, wọ́n gbin obì, wọ́n gbin ọsàn, àwọn ará Ẹ̀sà Òkè ló wà ní àkóso.
Kò sí. Ẹ̀sà Òkè ló ní gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní oko kòkó, wọn ní.
Wọn ní oko kòkó, wọn Àròjẹ nìkan ni bàbá wọn fún wọn, ni bàbá wa fẹ́ fún wọn.
Àròjẹ nìkan náà ṣe. Ìdó.
Wọ́n pera wọn nídòó àjìnàre, wọ́n tún pera wọn nídòó kan tó wà ní kọjá yunifásitì ní Iléṣà. So ìgbà tọ́rọ̀ yìí máa rú jáde, ọwọ́ Iléṣà tó gbéṣẹ̀, olóhùn mọ̀ ń parẹ́, olóhùn mọ̀ wọ́n. Nígbà táwọn bàbá wa kọ́kọ́ ti ń roko mọ́ gbogbo kìnìún yẹn pé àwọn ará bíi ti fẹ́ mọ́ ta sí àgẹ̀rẹ̀, ọwá tó gbéṣẹ̀ ní Iléṣà, olóhùn mọ̀ ń parẹ́.
Pé wọ́n ti ọwá tó gbéṣẹ̀ ní Iléṣà.
Bẹ́ẹ̀ni.
Ọwá Iléṣà gangan.
Bẹ́ẹ̀ni.
Bàbá gbọ́ sí ọ̀rọ̀ yìí ńgbà tó wà láyé.
Ọgbọ́n sí ọ̀rọ̀ yìí nígbà tó wà láyé.
Ọba wo ló wá fi àlejò tá à ń sọ̀rọ̀ nípa yìí, ọba wo ló wá fi jẹ nínú ìlú yìí?
Ohun àgbọ́ ni wípé kí a dẹ̀ tán lẹ̀ rẹ̀ pẹ̀lú ìwé awúrúju wọn lọ ṣe. Ọwá lòun mọ̀ sí fúnra ara ni wọn lọ ṣe ìwé nígbà tí Àjàyí wọn pé lálòkù ọlọ́pàá ló gbẹ̀ kí wọn pé lájàyí òun náà lọ ṣèwé kí wọn wá fira wọn jọba ní túláàsì síbi bíi.
So kì í ṣe wípé bóyá governor ló fi wọ́n jọba.
Rárá o.
Kì í ṣọba Ẹ̀sà Òkè ló fi wọ́n jọba.
Rárá o.
Kì í ṣọba Iléṣà ló fi wọ́n jọba.
Rárá o. Lọ́ba lọ́ba gbogbo Ọbọ̀kún wọn mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ó wà nínú ìwé wọn.
Daddy, mo ti rí nǹkan tí mo fẹ́ dìmú nínú ọ̀rọ̀ yín. Ṣé a tún rí àwọn bàbá wa míì tó tún wà ń bí tó tún lè ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́?
Wọ́n wà, wọ́n wà.
Ẹ bá mi pè wọ́n.
Bàbá, ẹ má bọ̀.
Nítorí ẹ jọ̀ọ́, gbẹ̀yìn táwọn fídíò yìí lọ́wọ́lọ́wọ́, ẹ bá máa tag Sunday Ìgbòho, ẹ bá máa tag Sunday Ìgbòho ní under fídíò yìí. Kẹ́lẹ́ make sure pé ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share fídíò yìí dáradára kó dé gbogbo àwọn ibi tó yẹ kó dé. Gbogbo alamari àánú gbà. So daddy, ìbéèrè mi àkọ́kọ́ lọ́wọ́ yín ni wípé kí ni orúkọ ìlú tá a wà nù èyí sà?
Yes, sir. Ìdó Ayégúnlẹ̀.
Ìdó Ayégúnlẹ̀, inú ìlú wo?
Ọ̀rọ̀pá, ìlú Ẹ̀sà Òkè ló wà, oríko ìlú Ẹ̀sà Òkè ló wà.
Ìdó Ayégúnlẹ̀, Ọ̀rọ̀pa.
Ọ̀rọ̀pá ní, bẹ́ẹ̀ ni.
Ní orúkọ Ọ̀rọ̀pa àbí Ọ̀rọ̀pa?
Ọ̀rọ̀pá.
Ọ̀rọ̀pa.
Ward 7 nínú Ọbọ̀kún.
Ward 7.
Unit 13.
Ok, àwọn olódìbò bí?
Àwa tí Ẹ̀sà Òkè ló wá ń dìbò bí.
Àwọn Ẹ̀sà Òkè ló dìbò bí.
Bí wọ́n ṣe pé àwa Ẹ̀sà Òkè lájọ́ àwọn tá a fi síbí tá a jọ ń dìbò níbí.
Ṣe rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹni tí ò bá mọ ìdí ọ̀rọ̀, Ọlọ́run má jẹ́ wọ́n sọ pé kò dáa kéèyàn gbọ́ ọ̀rọ̀ ẹnu èèyàn kan kó fi dájọ́. Torí mi ò rò wípé mo jẹ́ olóyè Sunday Igboho tí mo mọ̀, daddy Ìgbòho tí mo mọ̀, ó máa ń wádìí òtítọ́ kó tó di wípé ó ti ọwọ́ bọ ọ̀rọ̀. Ṣùgbọ́n bó ṣe wá di wípé olóyè Sunday Igboho wá síbí, wọ́n dẹ̀ ṣàlàyé fún débi pé ó sọ wípé òun máa kó ogun wọ ìlú Ẹ̀sà Òkè, òun ló yà mí lẹ́nu sà. Tó já sí wípé àwọn ará Ẹ̀sà Òkè gangan ló ní ilẹ̀ yìí, wọ́n fún àwọn yẹn ní oko dání.
Bẹ́ẹ̀ni, àlejò wa ni wọ́n.
Daddy, ẹ jọ̀ọ́ bá mi ṣàlàyé díẹ̀.
Àwọn bàbá wa, gẹ́gẹ́ bí àwọn èèyàn wa ti ń sọ, àwọn ló fi àmọ̀dùn kẹ́kùn. A lè sọ pé nǹkan tó ń ṣe ó burú, nítorí pé àlejò àwọn Ọ̀yọ́ la gbàsókò náà gbàsókò nígbà náà pé kán máa ṣe oko àrójẹ gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Ṣùgbọ́n ló wá yà wá lẹ́nu pé aṣàdédé rí Tìmílẹ̀ tó lóhun ti jọba síbí. Nígbà tá a gbá announcement lẹ́nu ìjọba, ó wá yà wá lẹ́nu pé bóun ló sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. A ti jẹ baálẹ̀ síbí, bàbá wa ọwá mìíràn tó gbéṣẹ́ ó ti fi baálẹ̀ jẹ síbí, adé ní àwọn olóyè lábẹ́. So ìyẹn nínú ìlú yìí. Ìgbà tá a gbá announcement yà wá wo pé kí ló lè ṣẹlẹ̀, agbégbèsè àtọ̀ ìjọba lọ, wọ́n sàn yíwa sókè, yíwa sódò, yíwa sókè, yíwa sódò. Kò ju bí ọ̀sẹ̀ 2 náà rí pé Tìmílẹ́yìn kó àwọn hooligans wá síbí, kó jẹ́ pé tá a bá fẹ́ lọ oko wọn níjà lọ, wọn á ní ká wá kí kábíyèsí nífù gan ẹ̀yà mẹ́ta lọ́jọ́ kan ṣoṣo alọ́ yẹnu oko.
Kábíyèsí òun náà ní kẹwàá kí?
Tìmílẹ́yìn Àjàyí. So nígbà tá a bá ń lọ oko.
Tí wọ́n bá bẹ́yìn tẹ́ bẹ́ẹ̀ ṣe dàgbà tó iná báyìí, wọ́n á ní kẹwàá dọ̀bálẹ̀ kí Wọ́n mú yín?
Wọ́n tẹ̀ mú mi gan. Wọ́n mú mi dídí wákàtí 4 náà fi jáde jókòó síbi. Ọpẹ́lọpẹ́ ọlọ́pàá lọ́ọ́yà bail wa jáde pé kí làwọn wọ̀nyí ṣe tẹ́ fi mú wọn pé tó bẹ̀rẹ̀ wàhálà.
Ọlọ́pàá wá bail yín?
Ọlọ́pàá ló wá mú wa jáde bí a dẹ̀ kọ statement and they send
Daddy, ẹ má bínú, kí ni àwọn ní orí ilẹ̀ yìí, gbogbo ilé tó wà níbí, ní àwọn abúlé tó wà níbí, ṣé àwọn ará abẹ yẹn nìkan ló kọ́ ni, àbí kí ni àwọn nǹkan tí ẹ̀yin ará Ẹ̀sà Òkè náà kọ́ sínú ìlú yìí?
Abúlé bàbá mi wà bí, palace tá a kọ́ ní fence ẹ̀ lẹ́wọ́ yìí, ó wà ní.
Bí àwọn yẹn ṣe ń kọ́, bó ṣe ń kọ́ abúlé tiwọn síbí, ẹ̀yin náà ń kọ́ tọ̀dọ̀ yín síbí.
Torí kókó bàbá mi wà ní abẹ́ níbí.
Yàtọ̀ sí àwọn ilé, kí làwọn nǹkan tẹ́ tún kọ́ síbí?
A ní Catholic Church síbí.
Tó yẹ pé Ẹ̀sà Òkè ló kọ́ síbẹ̀?
Ló kọ́ tó jẹ́ A ní school, primary school wà lókè.
Kí lẹ tún kọ́ síbẹ̀? Primary school wà nílùú yìí?
Bẹ́ẹ̀ ni, Ọbọ̀kún local government ló kọ́ síbẹ̀.
Ó wà níbẹ̀ tó jẹ́ pé Ẹ̀sà Òkè náà ló ní.
Bẹ́ẹ̀ ni.
Olóyè Sunday Igboho, ẹ jọ̀ọ́, ẹ bá máa share fídíò yẹn, jẹ́ kí olóyè Sunday Igboho rí fídíò yìí, torí pé lẹ́nu ọjọ́ 3 yìí ni mò ń call out olóyè Sunday Igboho nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, wípé èyí gan ni mo rò wípé wọn àkọ́kọ́ tó yẹ kọ́kọ́ bá wa dá sí kó tó di pé wọ́n sọ pé wọ́n tún wá sí ibì tí wọ́n wá bá Tìmílẹ́yìn ja ìjà ilẹ̀. Ìjà ilẹ̀ tó wá bá wọn jà níbí kì í ṣe ìjà tó tọ́ o. Ẹ jẹ́ kó tọ́, ẹ jẹ́ kí fídíò yìí dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho wípé ìjà ilẹ̀ tó wá jà ní ìlú Ẹ̀sà Òkè, tó sọ pé àwọn máa kó ogun wọ ìlú Ẹ̀sà Òkè, wípé kì í ṣe ìjà tó tọ́ o, ó wrong gidi gan ni pẹ̀lú àlàyé tí mo gbọ́ lẹ́nu àwọn bàbá yìí. So ẹ̀yin èèyàn tẹ́ bá túmọ̀ nípa ìtàn bí náà, tẹ́ jẹ́ ọmọ Ẹ̀sà Òkè tàbí tẹ́ jẹ́ ọmọ ìlú kan tí ẹ mọ̀ nípa ìtàn bí, ẹ wà ní comment section. Ìtẹ́yìn náà bá mọ̀ nípa ìlú yìí, ẹ bá wa máa kọ síbẹ̀, ẹ bá wa máa kọ síbẹ̀. Kẹ́lẹ̀ make sure pé ẹ ń share fídíò yìí, ẹ tag olóyè Sunday Igboho. Tó bá ṣe ṣe tag aṣíwájú ilẹ̀ Nàìjíríà yìí lọ́wọ́lọ́wọ́, president wa bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ tag governor Ọ̀ṣun State Adémọ́lá Adélékè Ìmọ́lẹ̀, ẹ bá mi tag wọn. Ọ̀ọ́ni of Ifẹ̀ tó jẹ́ pé ọba gbogbo ilẹ̀ Yorùbá, kábíyèsí o, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi tag àwọn náà. Ẹ bá mi tag Ọwá Iléṣà, ẹ bá mi tag Ọwá Iléṣà, ẹ bá mi tag Ọwá Òyè ti ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ẹ bá mi tag gbogbo àwọn local government. Ẹ bá bàbá Ọwámìrán, bàbá Ọwámìrán ti ìlú Ẹ̀sà Òkè, bàbá wàjà láìpẹ́ yìí. Ṣùgbọ́n àwọn tó jẹ́ bí aṣojú wọn náà, ó yẹ kán dé àwọn aṣojú wọn tó máa wà níbí lọ́wọ́lọ́wọ́, àbí? Sáré ni tán rán wá tó jẹ́ pé bí olóyè ìlú Ẹ̀sà Òkè tán rán wá síbí. Daddy, ẹ máa bọ̀, daddy.
Ìjọba bá lówó tàbí tó jẹ́ ẹni tó rówó kan kó pamọ́ láti ibì kan, kò yẹ kó jẹ́ pé hooligans, tọ́ọ̀gì, jàǹdùkú ló máa fowó ẹ̀ finance. Àwọn ọmọ aláìní bàbá wà ń bẹ̀, ọmọ aláìní ìyá wà ń bẹ̀, àwọn abirùn wà ń bẹ̀ tó yẹ kó fowó ẹ̀ ràn lọ́wọ́. Ó kọ̀ láti fi ràn wọ́n lọ́wọ́. Ó ń kọjú sí Ẹ̀sà Òkè, ó ń gba ẹ̀mí Ẹ̀sà Òkè, ó ń ṣe wọ́n bó ṣe wù wọ́n. Síbẹ̀síbẹ̀, àdúró de àwọn ìjọba, torí ọ̀rọ̀ ìjọba amúnimóògùn ni wọ́n. Sọ̀kan bá wo ọ̀rọ̀ tí Sunday wá sọ ní ilẹ̀ bàbá wa ń bí, ẹ bá sọ pé kó padà, òdì àdáni.
Ìyẹn Sunday Igboho.
Kó padà, òdì àdáni. Kó má jẹ kó hẹ́n tó bá ń sọ, tó bá jẹ́ ti góòdì tàbí nǹkan kan tó rí, Ẹ̀sà Òkè àti ìjọba ló nìyẹn o. Ó jẹ́ bó ṣe jẹ́. Títí mi lẹ́yìn bá rówó kan gbé ní kọ́nà kan tó wá fi finance àwọn jàǹdùkú, kíjọba bá wa mú. Ó yẹ kó rántí pé Adeleke wà ní Ọ̀ṣun State gẹ́gẹ́ bí gómìnà wa. Ó trespass ẹ̀, ó trespass commissioner of police, ó trespass DSS, ó trespass gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì tó yẹ kó sọ̀rọ̀ fún. Ó kọjá sí Ọ̀yọ́. Tí ẹ bá dẹ̀ wo ìlú Ẹ̀sà Òkè, agbá àlejò mọ́ra. Ọ̀yọ́ tó kọ́lé sí Ẹ̀sà Òkè ju 100 lọ.
100 kẹ, èmi gan mọ̀.
Ìgbìrà tó kọ́lé sí Ẹ̀sà Òkè ju 100 lọ.
Àwọn Ọ̀yọ́ díẹ̀ náà wà.
Ibo tó kọ́lé sí Ẹ̀sà Òkè ju 100 lọ. Bọ́ọ̀lù ṣe wá jẹ́ pé tọ̀ àwọn la máa wá kojú àwọn èèyàn tí ó jẹ́ pé àgbàmọ́ra, a ò kojú wọn. Àwọn ló ń dá wa dúró lọ́nà oko, àwọn ló ń bá wa jà.
Ó jẹ́ bó ṣe jẹ́ nínú ọ̀rọ̀ Sunday. Ó ní wọ́n pa àwọn kan, ẹ̀sà òkè kì í pààyàn, ẹ̀sà òkè kì í pààyàn o. Nígbà tán yọ̀, tínú wọn dùn páwọn ríbọn gbé, tán yan sókè lójoojúmọ́, tán pàdé wa lọ́nà oko, tán dá wa padà láti bá dọ̀dọ̀ balẹ̀ fún Tìmílẹ́yìn náà, pàdé màlúù onímàlúù, wọ́n jẹ màlúù onímàlúù, onímàlúù náà dẹ́ dojú ìjà kọ wọn. Ẹ ṣé o.
Kó dé ògbóbi tó yẹ kó dé. Ẹ bá máa share fídíò yìí. Ok, àwọn bàbá náà fẹ́ bá wa sọ̀rọ̀, àbí?
Ẹ ṣeun. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ìlú Ẹ̀ṣà Òkè, gbogbo ọmọ ọ̀dọ́ Ẹ̀ṣà Òkè tí wọ́n jáde, torí èmi ni ọba ńlá ìlú yìí. Bàbá wa Wámìrán ló fi mí jẹ oyè síbí. Palace wa dẹ̀ níbí ni mò ń gbé gan. Èmi ni wọ́n dojú ìjà kọ ní gbogbo ìgbà tí nǹkan ń ṣẹlẹ̀. Kì í lè ṣe Tìmílẹ́yìn ló ń fa ọkùnrin kan tí wọ́n pè ní Ìbírónkẹ́, Ìbùsùn Ìbírónkẹ́ tó jẹ́ tọ́ọ̀gì, òun ló wá ń dà wá láàmú lórí ilẹ̀ yìí tó ń bá wa jà. Ọ̀nà mẹ́fà ni mo ti ń jẹ́jọ́ lórí ilẹ̀ yìí báyìí láti ìgbà tí mo ti joyè sí ìbí báyìí. Nǹkan tí mo fẹ́ sọ ni pé Sunday Ìgbòho ọmọ wa ló jẹ́, ọmọ mi ni dáadáa, ọmọ mi ni Sunday Ìgbòho. Bó bá ń gbọ́ record gbóhùn mi báyìí, á mọ̀ pé ọmọ ló jẹ́ fún wa. Kì í ṣe oníjàgídíjàga gan ló ó dẹ̀ máa ń gbọ́ràn. Ibi tí etí tó bá dẹ̀ fi ń gbọ́ràn, kó fi gbọ́ gbogbo nǹkan tá a sọ yìí, pé kì í ṣe ibi tó lè wá ní ìlú Àjẹgúnlẹ̀. Àjẹgúnlẹ̀ níbí o, kì í ṣe Ayégúnlẹ̀, Àjẹgúnlẹ̀ là ń pè é. Ayégúnlẹ̀ wà lọ́hùn yẹn, Àjẹgúnlẹ̀ níbí lẹ́ọ̀nà Ẹ̀fọ̀n lọ́hùn. Ìgbà tí àwọn bàbá wa fún wọn lóko, wọ́n ní wọn ò gbọ́dọ̀ gbẹ kòkó àbí obì síbí, pé tí wọ́n bá gbẹ pé ọmọ wọn máa máa kú. Ẹ̀gún tán fún wọn ní ìdí tí wọn ò fi ní oko obì àti kòkó nìyí tí wọ́n wá ń kó Ọ̀yọ́ mọ́ra láti wá ṣe. And ìbí eléyìí tó ní wọ́n fi Ìbírónkẹ́ àbí eléyìí tó ní wọ́n fi ń jọba, kò Tìmílẹ́yìn, kò sẹ́ni tó fi jọba o. Lẹ́yìn ìgbà tí bàbá Arómọlárun kú nínú oṣù kẹsàn-án, oṣù kẹwàá, 11, 12, kò wá ó dìgbà December ló ṣe wá pé òun ti gba lẹ́tà lóṣù 6 tí wọ́n ti fi ń jọba tí wọ́n wà náà sí ẹ̀. After the death of bàbá Ọ̀wámìrán ló ṣe wá pera ẹ̀ ní ọba.
Bàbá Arómọlárun.
Arómọlárun, sorry, of Iléṣà land. So nígbà tí bàbá ti wàjà ló ṣe lọ ṣe adúmọ̀jẹ ìwé tó gbé wá pé wọ́n fi ń jọba. Kò ṣe wá ní kí bàbá tó kú lóṣù 6 tó ní wọ́n ti fún un níwèé.
Ẹni sùúrù, ọba tó wà ní Iléṣà lọ́wọ́lọ́wọ́ báyìí, Asrọ́pù.
Eléyìí tó gbèsè ń bẹ.
Eléyìí tó wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Asrọ́pù ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó gbéṣẹ̀ kúrò ńbẹ̀, Aromọláràn.
Lánàá ni.
So
ọjọ́ tí wọ́n àná sí bàbá Asrọ́pù tán wà ní ilé oyè ní ilé bàbá Ògbóni ní Iléṣà, èmi gan wà ń bẹ̀. Alẹ́ ọjọ́ yẹn ni wọ́n ṣe kangaroo pẹ̀lú ọmọ ọba Ìpolé tí wọ́n mú ìwé kangaroo yìí wá. Bàbá ti kú, kì í ṣọ̀rọ̀ oṣù 6 bàbá Aromọláràn Kó ti wàjà kan tó wá mú ìwé pé bàbá ló fi ń jọba.
tó ti wàjà.
Ṣóòkú ló fi yàn jọba ni? Ìwé ọwọ́ ẹ̀, bàbá tó dẹ̀ ṣe jọba yìí, ó wà lórí àpèrè, kò ti wà nílé ibi tí wọ́n ti ní gbẹ̀pẹ̀ bí tí ò tí ì jáde. Mo wà pẹ̀lú wọn lọ́jọ́ tá à ń gbọ́ announcement yìí nílé bàbá Ògbóni. Sọ́ta ló fi jọba? Kangaroo ni, kò sí nǹkan tó wà ń bẹ̀. Ẹ àgbógbó Ẹ̀ṣà Òkè ni mo ti ẹ̀ ń rọ̀. Bàbá wa lóyè Bọ́lá Ìgè ló tú Ìbàdàn ṣe, tó kọjá ńlá, tó ṣe ńlá ńlá. Ìwọ náà tó dẹ̀jọ́ Ọ̀ṣun, Ọ̀yọ́ State, ọmọ tó pera ní Ìgbòho tó dúró síbẹ̀, jẹ́ kí iṣẹ́ tí bàbá wa yẹn ṣe, bàbá Bọ́lá Ìgè, má bàjẹ́. Inú ìlú yìí ló ti jáde o.
Mo tẹ̀ gbọ́ pé bàbá Bọ́lá Ìgè gan ló create Òkè Ògùn.
Àtà ló fẹ́ create? Bàbá ni ó wá ti Ẹ ẹnìkan ò gbọdọ̀ sọ pé òun ọmọ àtòkù wa balẹ̀ jẹ́ o.
Ó jẹ́ ọmọ Ẹ̀sà Òkè.
Àwọn ilé wa ní tí bàbá yẹn ti lọ tó lọ ṣe nǹkan dáadáa síbẹ̀. Gbogbo àwọn olóyè tó wà ń bí adẹ̀dúró dáadáa, ẹrù ò bà wá, ṣùgbọ́n a gbọ́dọ̀ bẹ̀rù ìjọba. Adeleke tó jẹ́ gómìnà yìí, ó wá síbí, bàbá dáadáa ni. Ó dẹ̀ rí pé ibo lẹ́gbẹ́ wa, wọ́n ní ìlú wọn wà níwájú. Fídíò wà náà, ìlú wọn níwájú yẹn, ká lọ síbẹ̀ o. Àwa la wà ń bí. Nígbà ìjà yìí, wọ́n wá lé mi, wọ́n yìnbọn yìnbọn, wọ́n bà lé mi jẹ́, wọ́n ṣe gbogbo nǹkan. Kóòtù bíi mẹ́fà ni mò ń lọ lọ́wọ́lọ́wọ́ tá ń gbé mi lọ lórí ọ̀rọ̀ ibi ni. Ẹ̀rù òdẹ̀ bà wá o. Bá a tún ṣe wá àṣà fún Ìgbòho, ẹ̀rù Ìgbòho, ṣùgbọ́n àníjà.
Ok, ṣé bàbá yìí gangan ni bàbá tó sọ wípé wọ́n wá gbé ní Ẹ̀sà Òkè, tí ẹ̀ sílẹ̀kùn, tí wọ́n fọ́ burglary, tó fọ́ alumílíọ̀nù, tó gbé lọ?
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan mi náà bàjẹ́. Palace ní tí mo wà ní tán bàjẹ́ dáadáa. Èrò òdẹ̀ bà wá o. A tún ti wà nínú oko wa, nínú ibi tá a jọba sí, tá a joyè sí, baálẹ̀ ọlọ́pàá rẹ̀.
Baálẹ̀ oko ìgangan ló wà.
Baálẹ̀, èmi ni ọba ńlá gbogbo bí tí wọ́n fi mi jẹ síbí. Kí ẹ̀rù ò bà wá, kọ́ lọ́ọ́ má lè wà lẹ́rù. Kí Ìgbòho lọ mú dáadáa.
Ẹ̀yin méjì gan ni Ọwámìrán Ẹ̀sà Òkè fi joyè sí.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọba ńlá, ẹtún ní baálẹ̀.
Bẹ́ẹ̀ni, oníkálukú ní Oníkálukú ní àyè tiẹ̀.
Baálẹ̀ rèé, ọba ńlá rèé.
Àdẹ̀mọ́ bí a ṣe jọ ń ṣiṣẹ́, oníkálukú mọ èyí tó bá ta kókò. Ọlọ́run á fún wa ṣe. Ká kọ́kọ́ ja ìjà yìí kí ará àta má bàa wá fọ́ wa lóyún kìíní lọ. Sunday Igboho kò lè gbọ́ mọ̀ pé mo wà ń bí pé ìjà. Orúkọ mi ò tí ì yí padà, ọba ńlá ni ìjọ Àjẹgúnlẹ̀. Mo wà ń bíbí ẹ, baálẹ̀ náà wà ń bí, gbogbo wa wà ń bí àgbààgbà. Ẹ jẹ́ ká máa ṣe presenter Sunday náà máa gbọ́, ẹ máa tag ẹ máa share ẹ pé a wà níbi àṣà o. Tó bá ṣèlú wa ní ká máa bọ̀. Ṣé tá a bá kó tọ́ọ̀gì wa, wọn ò lè wọ bí? Láì mú ọlọ́pàá wa, wọn ò lè wá bí? Láago 1 òru máa wà ń bí, ní ìdájí máa wà ń bí. Ẹ̀rù òbodò ẹni bá máa fẹsẹ̀ bọ́ ni. Tí Sunday bá dẹ̀ ní ọmọ ogun tó fẹ́ wá bá wa jà, kó wá bá wa jà ní.
Ara ẹ má tẹ̀jẹ́ kó di ọ̀rọ̀ ìjà.
Ìjọba la máa pè, Ọlọ́run.
Ẹ ò pé tó bá dọ̀rọ̀ ìjà báyìí, bó nínú wà ìfẹ́ sá sí bàbá.
Ẹ tẹ̀ níjà gómìnà tó wà yìí kò fẹ́ ká jà, àwa náà ò ní jà. Òun gan ò ní gbọ́ pé mo wà ń bí, kó wá. Kò ní gbọ́, kò ní gbọ́, kò ní kó wá gbogbo wa. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín, àmín. Ẹ ṣé gan ni, daddy. So lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ẹ̀sọ́ Lárí ti David tí a mọ̀ sí Holiday Praise. Mo gbàgbọ́ pé Ọlọ́run kò gbàgbé mi. Ẹ jọ, ẹ bá máa share fídíò yìí, gbogbo alamari àánú gbà.